Ṣèyí Mákindé, àwọn èèyàn sọ pé Olúmọ ó ṣe dáadáa. So far so good. Ní gbogbo ilẹ̀ káàró-oòjíire is the best performing governor. Ẹnu mi gbà o. Circular road tó ṣe yẹn, initiative Ládọjà ni nígbà tó wà ń bẹ̀, ṣùgbọ́n ló implement ẹ̀ lẹ́nìí. Tí ẹ bá wo gbogbo development tó ń lọ, ẹja kan sára fún ẹja gbé tòṣèlú sẹ́gbẹ́ kan. Interest Yorùbá ní àkọ́kọ́ nínú ọkàn mi. Mi ò ṣọba Haúsá, mi ò ṣọba Yíbò, ọba Yorùbá ni wá. Ọ̀rọ̀ Sunday, a gbọ́dọ̀ nírú ọmọ bẹ́ẹ̀ nulẹ̀.
A gbọ́dọ̀ nírú ọmọ bẹ́ẹ̀ nù lé.
Bẹ́ẹ̀ kí nǹkan bá a lè yẹ wá sí i. Ṣé bí nítorí ọ̀rọ̀ káàró òjíire ni ló fi dìde? Kò í ṣe bóyá nǹkan kan. Nǹkan tóyìnbó máa ń pè ní native intelligence. Ó ní àwọn Fúlàní wọ́n lọ síbi, wọ́n pa ilé, wọ́n pa tọ̀hún. Ní ọgbọ́n ọmọdé títí ẹ̀, à èmi náà gbìjà àwọn èèyàn mi. Mo dẹ̀ wá wò pé à ìgbà tọmọ yìí ṣe báyìí, àwa àgbààgbà náà gbọ́dọ̀ tì lẹ́yìn. Ìgbà tí wọ́n dẹ̀ wá, tí wọ́n sọ pé wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ ṣe kínní, ọwọ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, ọlá àwa àgbà la mọ̀ bó ṣe kúrò nílùú yìí.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ bá mi gbóhùn mi ròkun.
Òòrùn Olúgbọ́n o, òòrùn Àrẹ̀sà, òòrùn Ọ̀wáràngún àga àmọ̀ta èdè adélé ní o. Àwa báwọn àgbàlagbà sọ̀rọ̀. Kábíyèsí Olódùmarè, adélé gbọ́n, ẹ ti mọ̀ gbọ́ nínú ìtàn, nínú Ifá. Wọ́n ní Olúgbọ́n sọ̀rọ̀ òkè jẹ, Àrẹ̀sà sọ̀rọ̀ òkè jẹ. Ilé gbọ́n la wà yìí, ọba àṣẹ̀dálẹ̀, ọba ìbílẹ̀, àwọn ọba tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa Olúgbọ́n, Àrẹ̀sà, Olúkòyí, Ọ̀wáràngún àga, a gbọ́dọ̀ yọ wọ́n kúrò nínú ìtàn. Bẹ́ẹ̀ bá sì gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìlú tí Ifá ń sọ̀rọ̀ nípa ẹ̀, á jẹ́ ọba ayé àtijọ́, á jẹ́ ìlú ayé àtijọ́ kí Ifá tó lè sọ̀rọ̀ nípa èèyàn, torí Ifá ti sọ tí ó sọ tán nísìnyí, ẹ kìí ṣe 4,000 ọdún àbí 5. Tí Ifá bá wá ń sọ̀rọ̀ nípa ìlú kan, á já sí pé ìlú yẹn ìsọmọdé ìlú nínú àwọn orírun ilẹ̀ Yorùbá. Ibì kan la wà lénìí tí wọ́n ń pè ní Ilé Ìgbọ́n, lábẹ́ ọba Kábíyèsí Olúgbọ́n, Olúgbọ́n Àgbẹ̀ ọmọ ọba Yamu. Ẹ máa wọlé.
Ẹ̀lẹ́ o.
Kábíyèsí, ẹ̀mí yín ó gùn.
Àṣẹ Èdùmàrè.
Ẹ pẹ́ fún wa o.
Àṣẹ Èdùmàrè.
A máa rí yín bá.
Àṣẹ Èdùmàrè.
Nígbà tá à ń bọ̀, àti ẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà wà nù bàálù l'Àbújá, àwa là ń bọ̀ láti Ìbàdàn. Ẹ̀yin náà sì èbó ọmọ asòkundèrè, àjànú àfi ọmọ asọ̀sàdìyọ̀, àrà tí èbó dá sókun òní tí láéláé. Àwa dágbére pé kábíyèsí àti ń bọ̀ o, kábíyèsí náà ní àmọ́ retí yín. Kábíyèsí sì gbéra látàbújá, àwa méjèèjì wá pàdé. Ẹkú rìn.
Àwa nìyẹn o.
Ẹni mọ̀nà ní tọ̀.
Ẹ ṣé.
Ilé Ìgbọ́n la wà yìí.
Ẹ ṣé.
Tí a bá ń pè ilé Ìgbọ́n, ilé Ìgbọ́n, ta lolúgbọ́n?
Ọ̀rọ̀ ńlá ni lẹ sọ, olóòtú. Ní ìbẹ̀bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, èmi ni Ọba Francis Olúṣọlá Àlàó.
Kábíyèsí.
Olúgbọ́n tilé Gbọ́n.
Kábíyèsí.
Ọmọ Olúgbọ́n, ọmọ ọba Yamu. Olúgbọ́n Sákín.
Èèbà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní Olúgbọ́n sọ̀rọ̀ òkìjé, Àrẹ̀sà sọ̀rọ̀ òkìjé. Olúgbọ́n ìṣọba kékeré nílẹ̀ káàró òjìrì.
Nínú ewì àtẹnudẹ́nu tó ti wáyé ní nǹkan bí ó fa 1,000 years.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ni oríkì Olúgbọ́n ti jẹyọ.
Bẹ́ẹ̀ni.
Olúgbọ́n Àgbẹ̀ ọmọ ọba Yamu.
Bẹ́ẹ̀ni, ọmọ ọba Yamu, ọmọ ọba tó Ọba ó ṣẹ̀ síbí nílé Gbọ́nbì ló gbà ti wọlé.
Níbo lọba ń wà?
Ọba ọba ó ní wọ́n ń bọ ní gbogbo Caribbean, ní Brazil, ní Cuba. Ẹ àfínjú ẹyẹ inú omi ni.
Ní ọba.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀, nítorí ẹ̀ ní lolúgbọ́n fi jẹ́ ọba tó jẹ́ pé Olúgbọ́n ọmọ Bàyàmù ló ń ké lábẹ́ omi sí o sí o lọ́sàn-án lóru.
Ajá sí pé agbára Olúgbọ́n, agbára ọba pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́.
Bẹ́ẹ̀ ni, omi la bá tán.
Wa ní tá a bá tún rìnrìn rìn wa ní ìwọ lódò ọba. Láti yìnyín tẹ dé wò.
Láti yìnyín Ibi ló ṣẹ̀ sí o.
Láti yìnyín tẹ dé wò.
Ibi tí ọba wọlẹ̀ sí ni ìgbà tó wọlẹ̀.
Ó sàn dé wò ni.
Ó sàn dé wò ni. Wọ́n ní ẹ̀yìnkùlé Olúgbọ́n ni ọba ti wọlẹ̀, ẹ̀yìnkùlé Olúwo ni ọba gbàjẹ́ rìn kọjá. Nítorí ẹ̀ là ń pe Ìwó ní Ìwó olódò ọba ọmọ Atẹ́nibọ́lá.
Èèbà.
Ní àṣejì rẹ̀, dáàmú omi tó wà lásèjì rẹ̀ ní ọba àtọ̀sùn ti pàdé.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ láti wọ́n á sọ pé wọ́n ń gbọ́ ọmọ ọba fọ́sùn.
Ó ó.
Wọ́n jà lójú ayé, wọ́n tún jà ní.
Èèwọ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Àìgbọ́mọ ọba fọ́sùn.
Fọ́sùn.
Níbo ni Olúgbọ́n ti ṣẹ̀ wá?
Olúgbọ́n ṣẹ̀ wá lótùúfẹ̀.
Òtúfẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ifẹ̀ ọ̀dáyé àbífẹ̀ òye?
Ifẹ̀ òòyè.
Ó ó.
Ẹ mọ̀ pé Bẹ́ẹ̀ni, Ifẹ̀ mẹ́ta ló wà.
Ibi ojúmọ́ tí mọ́ wáyé nù. Bẹ́ẹ̀ni.
Ifẹ̀ òòdáyé, òun ní creation of the world, ìgbà tó lọ́n kọ́kọ́ dálé ayé. Ifẹ̀ òòyè lẹ́yìn ìkún omi Noah, àwọn tó yè é.
Ilà ń pè nífẹ̀ẹ́ òye.
Bẹ́ẹ̀ ni, Ifẹ̀ Oòduà.
Ilẹ̀ lẹ́ẹ̀kẹta. tí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà wà.
Ẹlẹ́lẹ́kẹta tí ó Ibẹ̀ lolúgbọ́n wà.
Kábíyèsí o.
So Olúgbọ́n, ó take Olúgbọ́n ní about 176 years láti dé ibi. Òtúrúpọ̀n ló du Ifá tó dá ilé Gbọ́ndọ̀.
Òtúrúpọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí fa o.
Bẹ́ẹ̀ ni, Òtúrúpọ̀n so Ilé Gbọ́ndọ̀.
ló tẹ̀yẹ.
Ilé Gbọ́ntẹ̀dẹ̀ ń wò yìí, kò sí nǹkan tó ń jẹ́ Ògbómọ̀ṣọ́
nígbà náà.
No, odò Làkà òun ló pàlà nígbà nǹkan ìgbọ́n àkọ́kọ́ tá à ń rí yìí. Olúgbọ́n ẹsẹ̀ ní Olúgbọ́n kẹta kó tó débi.
Ògbómọ̀ṣọ́ ta kàn ká tó dọ́dọ̀ yín ni.
Ah, kò sí nǹkan tó jọ Ògbómọ̀ ìgbà tá à ń sọ yìí, à ń sọ̀rọ̀ ìgbà ìwáṣẹ̀ ni.
Tí yunifásitì wà, tí gbogbo nǹkan wà.
Ah, la, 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 kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ tẹ̀ rí yìí, creation of Ògbómọ̀ṣọ́ gbogbo ojú between 17 to 18th century. Ìgbà tá à ń sọ̀rọ̀ Olúgbọ́n, Àrẹ̀sà, Òǹkòyí, à ń sọ̀rọ̀ between 09 010.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn ọba díẹ̀ díẹ̀ torí ẹ̀ ní orò tí Olúgbọ́n ń ṣe, 21 days wọ́n fi ń ṣòro. Ẹ lọ wádìí wò, ó wà nínú archives wa nìbàdàn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
21 days.
Wọ́n ní Olúgbọ́n sọ̀rọ̀ òkìje.
Bẹ́ẹ̀ ni.
Àrẹ̀sà sọ̀rọ̀ òkìje.
Ẹ wá wo irú àwọn ìtàn yìí àtàwọn oríkì yìí lẹ́yìn Olúgbọ́n, Àrẹ̀sà, Oníkòyí, by extension Òǹpẹ̀tù Òjé. Ẹ wá wo ọba wo lẹ lè gbọ́ ìtàn ẹ̀ nílẹ̀ Yorùbá?
Bàbá mi nu ibi tá a ti sẹ̀nu.
Bẹ́ẹ̀ ni.
Olóòjé ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni.
Òkò méjì.
Bẹ́ẹ̀ ni. So Bẹ́ẹ̀ ni.
ọmọ apájá fún ara wọ.
So ẹ bá wo, ó ti pẹ́ tí ilé Ìgbọ́n ti wà. Kò sí nǹkan tó ń jẹ́ Ìlọrin nígbà tá à ń sọ yìí o. Ọ̀rọ̀gúnlá òun ni olórí àwọn Ìgbónà.
Bẹ́ẹ̀ ni.
Láti gbogbo ibi tí wọ́n wà yẹn, Ìlà títí dé ibi tẹ́ ń pè ní Ọ̀fà garage.
Bí ọba yé yín o.
Nílọrin.
Níjọ́ tí ọmọ ọba Oòduà tí wọ́n fẹ́ lọ tulẹ̀ fún wọ́n ní wọ́n máa àwọn ògbóni mẹ́fà tó mọ̀nà, àwọn ògbóni mẹ́fà tó mọ̀nà tí wọ́n sin ọmọ Oòduà, wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù, wọ́n tẹ̀lé àwọn ògbóni mẹ́fà mẹ́fẹ̀ẹ̀fà, àwọn náà ló dìgbò nà lẹ́ni. Kábíyèsí, ẹ máa bọ̀.
Bẹ́ẹ̀ ni. Ìgbónà, àwọn ògbóǹtarìgì Yorùbá, ìjìnlẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni wọ́n pààlà, Ìgbónà pààlà pẹ̀lú Olúgbọ́n àti Ìrẹsà. Ní agbọ́n kejì, òun kò yí pààlà pẹ̀lú Aláàfin. Gbogbo ìtẹ́rìn nílọrin yẹn, ibẹ̀ ni Olúgbọ́n wà. Gbogbo ẹ̀ ní Asadam tó wà nílọrin, ààlà Ìrẹsà tó Olúgbọ́n ni. Ní Ògbómọ̀ṣọ́ tẹ̀ ń wò yìí, ibi tẹ́ ń pè ní odò Làkà, tí wọ́n ń pè lódò Làkà lẹ́nìí, ibẹ̀ ni báńdì Olúgbọ́n àti Olúòjé tí ń jẹ́ Òǹpẹ̀tù.
Nínú Ògbómọ̀ṣọ́ lẹ mọ̀ ń tọ́ka sí.
Bẹ́ẹ̀ ni, gbogbo bẹ̀ yẹn ilẹ̀ Olúgbọ́n ni o, apinni.
Ilẹ̀ yín ni.
Bẹ́ẹ̀ ni, ibi tí ọba wọn wà Ṣọ̀ún, ibẹ̀ ilẹ̀ Olúgbọ́n ni, orí ilẹ̀ Olúgbọ́n ni. Ṣùgbọ́n àìfàgbàfàgbà ni ò jẹ́ káyé gún. Ìrẹsà ni ló pààlà pẹ̀lú Olúgbọ́n ní apá kan.
Ó sì wá dà bẹ́ẹ̀, agbára Ògbómọ̀ṣọ́ mọ̀ pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé wọn ò ṣe fi dà, wọn ò ṣe ìdá, wọn ò ṣe fọ́ pa lójú.
Lóòótọ́, ẹ lè sọ pé Ògbómọ̀ṣọ́ ò ṣe é, wọ́n lè fi Olúgbọ́n náà ló Igbọ́n ló produce Ògbómọ̀ṣọ́. Àwọn ọmọ wa ní SLA Akíntọ́lá.
Ibà.
Àjàlá Àgbé ni wọ́n ń kì í.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Olúgbọ́n ni. Bẹ́ẹ̀ ni.
Akíntọ́lá.
Bẹ́ẹ̀ ni, Àjàlá Àgbé.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ lògùn ọmọ àlè.
Èmi ní Èmi ní àkọ́kọ́ nídìílé Akínbọ́lá, nílé Akíntọ́lá, ìdílé àwọn Akíntọ́lá tó máa jolúgbọ́n.
Kábíyèsí o.
Orírun Akíntọ́lá SLA òní Ìgbọ́n yìí ni. So Bẹ́ẹ̀ ni.
Ilé Ìgbọ́n ló ti wá.
So tẹ́ bá ń sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́, àwa yìí náà ni o, àwọn ọmọ wa ni wọ́n. Àwa la gbá bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ̀ ń wí ni wípé Ògbómọ̀ṣọ́ ti papọ̀ mọ́ gbọ́n, Ìgbọ́n ti gbogbo ẹ̀ ti wọnú ara wọn.
Bẹ́ẹ̀ ni, àwa sọ nǹkan tíjọba ń sọ ni pé Ògbómọ̀ṣọ́ zone. Nínú Ògbómọ̀ṣọ́ zone, wọ́n wá pín local government oníkálukú fún la fi ní local government márùn-ún.
Nílé Ìgbọ́n yìí.
Ní gbogbo Ògbómọ̀ṣọ́ zone.
Ní gbogbo
Ní Ògbómọ̀ṣọ́ zone, ibẹ̀ ní Sùúrùlérè local government, Ilé-Ìgbọ́n àti Ìrẹsà. Àwọn ní gbòǹgbò, àwọn ló ní
Sùúrùlérè local government.
Òǹkòyí, òun ló ní Oríire local government. Ògbómọ̀ṣọ́ North, ibẹ̀ la fi Ṣọ̀ún sí. Ògbómọ̀ṣọ́ North tẹ́ ẹ̀ rí yìí, ó dẹ̀ kéré.
Jọjọ.
Gba ó kéré, kò fa kò tí ì tó agbede kan tá a bá pín Igbọ́n sí, a bá fi pín orílẹ̀ Igbọ́n sọ́nà 10, ọ̀nà ọgbọ̀nà 15, bóyá ìdá kan ní Ògbómọ̀ṣọ́ North.
Nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ ẹ̀ rí l'Ògbómọ̀ṣọ́, gbogbo Ògbómọ̀ṣọ́ yẹn tó jẹ́ àárín ìlú yẹn, láti bí seminary lọ sí odò ọba, Òǹpẹ̀tù Olúòjé ló ní gbogbo ilé Akálà yẹn, Òǹpẹ̀tù Olúòjé ni. Mo ń sọ.
Kábíyèsí, gbangba wálíà lórí ìtàkùn àgbáyé la mọ̀ wáyé.
Bẹ́ẹ̀ mo ń sọ, mi ò ń yọ sọ, àgbàlagbà ni wá, a gbọ́dọ̀ sọ òótọ́. Ṣùgbọ́n gbogbo wa ti di ọ̀kan náà. A ti dọ̀kan náà o. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ ìtàn Ògbómọ̀ṣọ́ láì bá sọ̀tàn Olúgbọ́n. Kò sí bí àwọn Ògbómọ̀ṣọ́ ṣe fẹ́ sọ̀tàn ara wọn tí wọ́n ṣe ní sọ̀tàn Olúgbọ́n, nítorí ọmọ wa ni wọ́n.
Kábíyèsí.
Ohun tí mò ń sọ fún yín ni pé Ògbómọ̀ṣọ́ ọmọ wa ni. Ẹ jẹ́ kí n ṣàpèjúwe kan fún yín. Ayé àtijọ́, Old British Empire, ẹ lọ ka encyclopedia wọn, wọ́n rule gbogbo àgbáyé fún 100 years.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ló colonize America.
Ibà.
Canada, tẹ bá dé Canada lénìí, lórí logo owó wọn, wọ́n máa praise the queen àbí king of England.
Nínú ẹ̀.
But lẹ́nìí, America ti tóbi o. Kò sí American president tó bá débẹ̀ lẹ́ni, á kọ́kọ́ lọ kí bí ó kó tó kúrò ńbẹ̀. The greatest achievement ẹ̀ ní pé kóun lọ kí King of England or Queen of England.
Achievement tiẹ̀ nìyẹn.
Achievement Ìgbà kan wà tí French Empire tóbi. Bẹ́ẹ̀ ni, ìgbà kan wà bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ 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 lọ. Tá a bá wá wo Ògbómọ̀ṣọ́ lè ní àwa la bí.
Wọn bá a ṣe bí Ògbómọ̀ṣọ́, kò sí nǹkan tó kò sí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí òun wá bí. Mi ò bí ìlọsíwájú ṣe ń wà ní Ògbómọ̀ṣọ́. Ìdùnnú wa ni.
Kábíyèsí.
Láíláí, ìdùnnú wa ni. Kó dùn, kó pọ̀, kó pẹ́, yíyẹni yẹni. Nítorí pé àwọn ọmọ wọn máa sọ, "Ah, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, ta ló bí o? Báwo ló Ògbómọ̀ṣọ́ ṣe ṣẹ̀?" Olúgbọ́n ni o, Àrẹ̀sà ni. Bẹ́ẹ̀ ni, kò sí ó dẹ̀ jẹ́ ìdùnnú wa. Kò sí bọ́n ṣe fẹ́ sọ bí Amẹ́ríkà ṣe ṣẹlẹ̀ ni wọ́n á sọ̀rọ̀ British. Kò sí bọ́n ṣe fẹ́ sọ pé Canada ṣe ṣẹlẹ̀ ni wọ́n á sọ̀rọ̀ British. Bí Nàìjíríà ṣe ṣẹ̀ báyìí lé ní, British náà ni.
Ibà.
So ṣé àwọn àwa sọ pé British ò mọ̀ sí mọ́? So nǹkan kan ti so wá pọ̀ láti bẹ̀rẹ̀.
Láti ilẹ̀.
Láti ilẹ̀ wá, kí Ògbómọ̀ṣọ́ tó wáyé láàrin 200 years or 300 years, Ìgbọ́n ti wà over 1,000 years.
Ó ó.
Bẹ́ẹ̀ ni, Ìgbọ́n ti wà.
Lélẹ́gbẹ̀rún ọdún.
Bẹ́ẹ̀ ni.
Ká tó tu Ògbómọ̀ṣọ́.
Òkè ló ń jó Ògbómọ̀ṣọ́, àwa yìí náà ní la fún l'Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n inú wa ń dùn, gbogbo wa ti di kan náà. Ìjọba wa name ẹ̀ all the five local government ní Ògbómọ̀ṣọ́ zone. Kò sí nǹkan tó ń jẹ́ Ògbómọ̀ṣọ́ land o.
Kọ́mọ́bà sí jà.
Bẹ́ẹ̀ ni, kó má bàa síjà. Supreme Court yọ nínú ẹjọ́ wọn, nínú case kan, ó ní there is nothing like ìgbà yẹn ní Ṣọ̀ún Oyèwùmí tọrọ Olúgbọ́n, Àrẹ̀sà, Oníkòyí, Òǹpẹ̀tù, Alájàwà tàjọ lọ kóòtù pẹ̀lú wọn. Níbẹ̀ ni Supreme Court tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ṣọ̀ún Oyèwùmí máa ń gbé Ògbómọ̀ṣọ́ land sínú plate number ẹ̀. Supreme Court sọ pé kò sí nǹkan tó ń jẹ́ Ògbómọ̀ṣọ́ land because àwọn community tó ju Ògbómọ̀ṣọ́ lọ ó wà. Wọ́n rí fàṣọlúgbọ́n, wọ́n rí fàṣàrẹ̀sà, wọ́n rí ó wà nínú ìyẹn wà, is a clear fact.
Nínú ìdájọ́.
Nínú ìdájọ́ òun dẹ̀ ni wọ́n dẹ̀ sì ń lòdì ní Supreme Court yí padà. So a bá ń sọ̀rọ̀ àti dìkan náà, ìlọsíwájú ìlú ló jọ wá lógún.
Ọ̀dà bàbá, Tá a bá ní ká fojú sùnùkùn wò pé a mọ̀ níbi tí okùn òní gùngùngùn gbà tẹ̀ ń sọ̀rọ̀ 1,000 years kí wọ́n tó dá Ògbómọ̀ṣọ́ lẹ̀.
àtàlàáfíà.
Níbo ni Olúgbọ́n ti ṣẹ̀ wá?
Olúgbọ́n ṣẹ̀ wá lótùúfẹ̀, mo ti sọ fún yín.
Lóòtú Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọmọọba ni.
Ọba Ìwó ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ní ìtàn tí àwa sì bá pẹ̀lú archives ní Ìbàdàn, ọmọ Oòduà sì lolúgbọ́n, àtàrẹ̀sà àtòníkòyí.
Àtúmọ̀ gbọ́ nù tán tí wọ́n á pé ọ̀kan bí ọ̀kan bí.
Bẹ́ẹ̀ ni, Oòduà bímọ kan.
Oòduà òbí
Èmi àti Ọọ̀ni of Ifẹ̀ tó wà ń bẹ̀ yìí, Adéyẹyè Ògúnwùsì, àtijọ́ sọ ìgbà yẹn la lọ sí Ghana. Èmi, Ọọ̀ni, Ajérò, gbogbo wa la jọ lọ. Àwọn ọmọ Olúgbọ́n gangan, àwọn ọmọ Oòduà gidi nìyí, ojúlówó ọmọ Oòduà. Apá kan, àwọn kan sọ pé yẹ ìdílé Ògún, wọ́n sọ pé yẹ Olúgbọ́n tan mọ́ Ògún. Oòduà táwa ni, báwo lógún wọn ṣe wá tan mọ́, báwo ni Oòduà ṣe wá? Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ Oòduà tẹ̀ ní sọ̀rọ̀ Ògún.
Kí lẹ lọ sí ń Ghana?
A lọ kí a lọ ṣe fọ́nfìà ni, a wá lọ sí gbogbo àwọn ọba ńlá nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tó wà ní Ghana, Ashanti.
Ní Ghana?
Bẹ́ẹ̀ ni.
Àbó ló ń ṣe jẹ́ sí Nàìjíríà?
Ọmọ Oòduà náà ni, Anasi ni ìyá wọn. Ọmọ Oòduà ni, bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí ìtàn tó wà.
Ọba Ashanti.
Bẹ́ẹ̀ ni.
Ló ní góòlù tó pọ̀ jù lọ lọ́ba lọ́ba àgbáyé.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí, àìfàgbàfàgbà ni òjì ayógún.
Ó ó.
Irọ́ ti pọ̀ jù nínú àwọn òpìtàn.
Irọ́ ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, that's why tẹ́ bá fẹ́ mọ òótọ́, ẹ bá àwọn onífá náà, irọ́ pọ̀ o.
Ẹ ṣáà wò.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ́ bá rí àwọn tó mọ òótọ́ nípa Ifá, wọ́n á sọ fún yín. Àwọn tá à ń sọ yìí, gbogbo ẹ̀ lẹ́ máa bá lẹ́sẹ̀ Ifá. Ifá dàbí oracle tiwa ni.
Google tiwa nìyẹn.
Nífà.
Bẹ́ẹ̀ ni.
Tí èèyàn bá fẹ́ rí ntọ́ confirm.
Bẹ́ẹ̀ ni, confam.
Yóò lọ bá tàn yẹn nínú Ifá.
Bẹ́ẹ̀ ẹ máa bá ń bẹ̀. Gbogbo àwọn kìíní ní odù ẹsẹẹsẹ. Tẹ bá dẹ̀ kí àwọn odù yẹn, gbogbo ẹ̀ ló máa láyé ké, ló máa láyé wa kéré kéré. So ó ṣeni láàánú púpọ̀, bóyá torí pé a lajú sódì òṣèlú àti gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn á pàtàkì tàn ọ torí pé wọ́n fẹ́ joyè kóyè. Gbogbo àwọn ìlú ńláńlá tẹ̀lé bá lónìí tó wà lónìí, wọ́n ní odùfà tó tẹ̀ wọ́n dó.
Tó jẹ́lu ìṣẹ̀ǹdálẹ̀.
Ilẹ̀ ìlú ìṣẹ̀ǹdálẹ̀, ó ní odùfà tó tẹ̀ wọ́n dó. Ìjẹ̀bú Òde ló lùdùfà, bẹ́ẹ̀ ni.
Ṣe ẹ̀yin náà lódù fa?
Alódùfà. Òtúrúpọ̀n ló tẹ ilé gbọ́ndó.
Òtúrúpọ̀n.
Bẹ́ẹ̀ ni, ló tẹ.
Ìlú kọ̀ọ̀kan ló ní fa tiẹ̀.
Ìlú ńlá kọ̀ọ̀kan, Ifẹ̀ ní.
Ifá tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìbàdàn náà, ọ̀sẹ̀ méjì.
Ìbàdàn ní ọ̀sẹ̀ méjì ní.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ó jẹ́rí Ọ̀tà, ìlú àwọn ẹlẹ́yẹ ni. Ṣàngó Ọ̀tà, ẹ lọ bèrè wò nǹkan táwa ń sọ yìí. Àgbàlagbà ọba ni wá o.
Ìlú ìṣẹ̀ǹdálẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí ìṣẹ́rí Ọlọ́fin, ìlú ìṣẹ̀ǹdálẹ̀ ni. Kò sí àwọn ìlú ìṣẹ̀ ọ ọ ọ Ifọ̀n Òròlú, ìlú ìṣẹ̀ǹdálẹ̀ ni o.
Ajá sí pé ẹ̀yin lọ́ba lọ́ba tẹ́ ìjọba àbílẹ̀, ẹ mọra yín nù.
Bẹ́ẹ̀ ni, àwa tá a jẹ́ ọba ìṣẹ̀ǹbáyé, ọba àtijọ́, ọba àwáṣẹ̀, àmọ́ra wa. Tẹ́ ẹ bá wo inú ìwé Reverend Johnson, lóòótọ́ ó mú àwọn kan míì, ó tún mú lóríṣiríṣi. Ó ní among all the vassal kings, Olúgbọ́n, Àrẹ̀sà, Oníkòyí are the most ancient. Ìgbà yẹn ó ń dárúkọ àwọn Ìbọ̀lọ́, ó dárúkọ Òwu, Olówu, ó dárúkọ gbogbo wọn, ó dárúkọ Ìwó, ó dárúkọ káàkiri káàkiri gbogbo àwọn ọba ńlá tó ti wà. Ṣùgbọ́n wá sọ pé nínú gbogbo ẹ̀ pátá, Àwọn mẹ́ta yìí, òòṣà àkúnlẹ̀bọni nílẹ̀ káàárọ̀ òjíire, Olúgbọ́n, Àrẹ̀sà, Òǹkòyí àti wà kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó máa jáde.
àwọn mẹ́ta yìí o. Kábíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ìlú tẹ́ wà yìí, àwọn aráàlú fẹ́ràn yín. Bí mọ́tò yín ń bọ̀, wọ́n mọ̀ kúnlẹ̀, wọ́n mọ̀ dọ̀bálẹ̀, kábíyèsí o, kábíyèsí o. Ṣé agbára tòṣèlú tó wá látàbújá lójú ó tó bẹ́ẹ̀ ni àbíbò? Ẹgbẹ́ tó ń ṣòṣèlú, kábíyèsí.
Ẹ kò ṣàgbára òṣèlú. Ìgbà tí Elédùà fún mi lórí ọ̀fẹ́ láti wà lórí ìtẹ́ yìí,
Ibà.
ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́run lò mí láti gbé ṣe. Tẹ́ bá ń bọ̀, bẹ́ẹ̀ ṣe ń bọ̀ láti LAUTECH yẹn, láti wájú LAUTECH, ẹ máa rí solar street light, wọ́n kọ Olúgbọ́n, Olúgbọ́n sára ẹ̀ káàkiri, over 500 títí dé Ìgbọ́n Gàmbàrí ń bì.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run lò mí láti ṣe.
A wa mọ́tò lọ sí tí tá a fi dé Ajílété FM ní BCOS, a lọ gbogbo bẹ̀ láti lọ yẹ.
A ní Radio station Ajílété FM.
A ti lọ wo gbogbo ẹ̀.
Tẹ́ ẹ bá kọjá lọ kúrò lọ, ẹ máa máa lọ sí Jàbàtà, ẹ máa máa lọ sí Ìwófin, ẹ máa máa lọ gbogbo ilẹ̀ Olúwo. 200 villages and communities ló wà ní Ilé Gbọ́n.
Lọ́wọ́ àlọ́ńdà yín.
Bẹ́ẹ̀ ni.
Ọba alágbára ni.
Baálẹ̀ tó wà lọ́ndà mi fẹ́ tó close to 100 ní gbogbo Sùúrùlérè local government. Àwa la ní baálẹ̀ jù ní gbogbo Ọ̀yọ́ State, close to 300 baálẹ̀ ló wà tá a dẹ̀ ń ti Bẹ́ẹ̀ ni.
Láwọn ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan tí wọ́n ń jọba lé, tí wọ́n ń ṣe baálẹ̀ lé lórí.
Bẹ́ẹ̀ ni. Àwọn bòmíì wà, Ìlàdó, Ìbíkúnlé ni wọ́n, Ìbíkúnlé tó jọ Olúbàdàn.
Ní Ìbàdàn wa.
Bẹ́ẹ̀ ni, Ìlàdó ń bíbà ló ti kúrò.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ wa ń bì.
Kábíyèsí Olódùmarè.
So ọ̀pọ̀lọpọ̀ ibi yìí, gbogbo bíi lọ Ìgbẹ́tì, ọmọ Olúgbọ́n ló ń jẹ Ìgbẹ́tì dèní.
Onígbẹ̀tì kan náà.
Onígbẹ́tì, ọmọ Olúgbọ́n ni.
Dọ́là.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, agbára yín rinlẹ̀ l'Àbújá, ṣe ń ṣòṣèlú ni?
Kò rí bẹ́ẹ̀. Ṣe rí, wọ́n ní bí nǹkan bá rújú, ẹ béèrè lọ́wọ́ ọgbọ́n.
Wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò ó. Ìgbà tí gbogbo òṣèlú 2023 máa ṣẹlẹ̀, ó ní gbogbo ibi tá a rìn dé láti lè rí i pé ha, táwa náà ò bá bá wọn dá sí kinní yìí, àwọn ọmọ dìrandìran wọn ó jìyà. Ìgbà yẹn èmi àti ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí la finú kunú, àfinúkonú, àdẹ̀wò sọ̀tún wò sósì. Ó ní máa jáde sọ̀rọ̀ yìí.
Ẹ jáde sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, ní ìgbà yìí, torí nǹkan táwọn wò ní pé Buhari Fúlàní ni, ó bá lọ́dún 8 kó tún ẹni tó tún fẹ́ wá gbà á tí wọ́n fẹ́ kó gbà gangan, Fúlàní náà ni. A wá wò ó pé
Ìyá àjọdún 16 táwọn ò lò.
ọdún 16, kí la fẹ́ sọ fáwọn ọmọdéran wa?
Gbogbo wa ó ti mọ ewu lórí.
Mo wá wò ó pé eléyìí o kò ṣe nǹkan tí ó fi jẹ́ kémi àti wọ́n fi Lẹ̀pọ̀ ni a bá bẹ̀rẹ̀.
tẹ́ ẹ fi lẹ̀ pọ̀.
Kò sí ìrìn tí mi ò rìn o. Kò sí ìrìn tí mi ò rìn. Gómìnà wa ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé tó wà ńbẹ̀ yìí, Ọlọ́run bá mi dẹ́mi ẹ̀ sí.
Àmín.
Ó wá sọ pé, kábíyèsí Olúgbọ́n, lórí ọ̀rọ̀ káàárọ̀ òjíire lẹ́ ń ṣe eléyìí fún òun, fàyè gbà yín.
Ní Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ ni. Ó fàyè gbà mí, la bá bẹ̀rẹ̀ sí máa bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Ṣùgbọ́n ló ń gbà fún wa.
Kábíyèsí.
Nǹkan tó fà á tí orí ọ̀rọ̀ káàárọ̀ òjíire náà ni ló fà á tí èmi àti wọn fi lẹ̀ pọ̀. Ṣẹ́rí, mi ò sọba Haúsá, mi ò sọba Yíbò, ọba Yorùbá ni wá. Interest Yorùbá ni àkọ́kọ́ nínú ọkàn mi. Nítorí tó bá yá, ó ń diwájú, ó ń dẹjọ́, a lè rí ọ̀rọ̀ sọ, a dẹ̀ lè rí tàn wí.
Bàbá Sunday Igboho ò ní kọyán yín kọ́mọ́ dèwé bò a ní bàbá mi Olúgbọ́n, bàbá mi Olúgbọ́n. Kékeré àjọṣepọ̀ tó wà láàrin yín sẹ́yìn náà ń ṣe Yorùbá ní sàn ni àbí?
Ẹ ṣe rí, ọmọ líle ni.
Ọmọ líle ni, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Sunday, ọ̀rọ̀ ẹ̀ jẹ́ pé a gbọ́dọ̀ nírú ọmọ bẹ́ẹ̀ nulẹ̀.
A gbọ́dọ̀ nírú ọmọ bẹ́ẹ̀ nù lé.
Bẹ́ẹ̀ ni. Kí nǹkan bá a lè yẹ wá sí. Bí mo ṣe rí sí nìyẹn. Ìgbà tí ọ̀rọ̀ ṣé bí nítorí ọ̀rọ̀ káàárọ̀ òjíire ni
ló fi dìde ńgbà náà.
ló fi dìde. Kò ṣe bóyá nǹkan kan, ó lè má kàwé, ṣùgbọ́n nǹkan tóyìnbó máa ń pè ní native intelligence, ó ní ó wá wò ó pé wọ́n máa àwọn Fúlàní, wọ́n lọ síbi, wọ́n pa ilé, wọ́n pa tọ̀hún. Ní ọgbọ́n ọmọdé títí ẹ̀, èmi náà gbìjà àwọn èèyàn mi.
Pé kínní yìí máa ń bọ́ ọmọ rí.
Kíní ń bọ̀ rèé o. Nǹkan tó fà nù. Mo dẹ̀ wá wò ó pé ìgbà tọmọ yìí ṣe báyìí, àwa àgbààgbà náà gbọ́dọ̀ tì í lẹ́yìn. Nǹkan tó fà nìyẹn o. Nítorí ẹ̀ ni kó bá ti fẹ́ gbégbèsè kan, ìgbà tí wọ́n dẹ̀ wá tí wọ́n sọ pé wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ ṣe kínní, ọwọ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, ọlá àwa àgbà la mọ̀ bó ṣe kúrò nílùú yìí.
Ọlá Ọlọ́run, ọlá ẹ̀yin àgbà.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tá a dẹ̀ rí pé nǹkan rọ̀ wọ̀, àwa àgbà náà la tún tẹsẹ̀ bọ̀ pé kò sí bí ọmọ ẹni ṣe lè rí kéèyàn fi fẹ́kùn pàjẹ́.
Ọmọ ẹni burú ká lè fẹ́kùn pa jẹ.
Láíláí. Làwa fi so ẹja rọ̀gbà bò ó, ṣe criminal, ó lè ní àléébù títí ẹ̀, kò ṣe gbogbo wa lálẹ́ àléébù àpé ẹni tó pé Ọlọ́run ò tí ì dá. Ṣùgbọ́n tá a bá tún wò náà, ibi tọ́lọ́ ń lò fún ó, mo lọ sí gangan, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀yọ́ State. Mo tún sọ Ṣèyí Mákindé, ó ní kí mo bá Aláàfin, mo tọrọ àyè lọ́wọ́ Aláàfin gbà wọ́n.
Aláàfin Adéyẹmí, ikú bàbá yèyé, ó ní, "Olúgbọ́n, ìwọ ni kò lead." Gómìnà dẹ̀ gbé commissioner of police Dìde àtàwọn team SA lórí ọ̀rọ̀ security ní Ọ̀yọ́ State, owó ṣe ní compro òní náà tẹ̀lé wa.
Dìde.
Bàtà dé Ìgàngàn.
Ẹ̀yin náà ló ń jọ́ ta wí.
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ ogun lé ẹ̀ṣọ́ òpera wọn ló kọ.
Ṣe rí, ẹ má jẹ́ àtàn ra wa. Àwọn ọba ìgbàlódé ló wà nísìnyí. Ogun bá dé, wọn bá wa ń bẹ̀.
Kábíyèsí o.
Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá ni o, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ káàárọ̀ òjíire ni, èmi Olúgbàgbé ọmọ Bàyàmọ̀, wọn bá mi bẹ̀.
Kábíyèsí.
Nítorí kí la jọba fún?
Gbogbo ìgbàlẹ̀ ń sọ̀rọ̀ Ṣèyí Mákindé tẹ̀ ń ṣe dànsákì fún un.
Bẹ́ẹ̀ni.
Níbo la wà ń lọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ó ti fẹ́ sáà tí Ṣèyí Mákindé fẹ́ kẹnu bọ́dọ̀, ó fẹ́ lọ mú mi báyìí. Níbo la tún ń lọ nípínlẹ̀ Ọ̀yọ́?
Ibi dáadáa la lọ.
Tójú ọjọ́ yí padà.
Tó máa yí padà láìpẹ́. Ṣèyí Mákindé, àwọn èèyàn sọ pé Olúmọ ó ṣe dáadáa.
Ó ṣe dáadáa.
So far so good. Nínú ní gbogbo ilẹ̀ káàró-oòjíire is the best performing governor. Ẹnu mi gbà o. Circular road tó ṣe yẹn, initiative Ládọjà ni nígbà tó wà ń bẹ̀, ṣùgbọ́n ló implement ẹ̀ lẹ́nìí. Tí ẹ bá wo gbogbo development tó ń lọ, ẹ já kan sára fún un. Ẹ já gbé tòṣèlú sẹ́gbẹ́ kan.
Òṣèlú lẹ́gbẹ̀ẹ́ kan.
Ìjọ tí mo rí, èmi àti ẹ̀ ò close tẹ́lẹ̀, èmi àtàjùmọ̀bí la close, ṣùgbọ́n ó fà mí mọ́ra. After 3 months, ó wá pè mí sọ́fíìsì ẹ̀ gbà tó wọlé. Ṣèyí, election tó gbé Ṣèyí wọlé, kò wí ní Sùúrùlérè. Local government mẹ́rin ni kò wí ní Ọ̀yọ́, ní Ògbómọ̀ṣọ́ zone, nínú márùn-ún. Bẹ́ẹ̀ ni àwa Àtàtàn.
Ẹ bá tátán jọ náà. Mo jẹ́rìí yín.
Àtàtàn, ṣùgbọ́n òun ló di ọ̀rẹ́ mi lẹ́ni, ọ̀rẹ́ kò rí kò sùn mí ni.
Ó ti dọ̀rẹ́ kò rí kò sùn yín.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ó ń ṣe nǹkan tí àwọn aráàlú fẹ́. Kò jẹ́wọ́ civil servant, kò jẹ́wọ́ pensioner, ó ń ṣe dáadáa. Ẹ wo development káàkiri káàkiri. Ẹ jẹ́ á sọ, a gbọ́dọ̀ sọ̀rọ̀ tíbi tọ́rọ̀ wà, ká gbé òṣèlú pápá kan. Àwọn tó dẹ̀ fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀ náà, gbogbo wọn ọmọ wa ni o. Gbogbo, kò sẹ́ni tí ò ṣe ọmọ ti tèmi o. Àtò wà ní PDP, àtò wà ní APC, àtò wà ní APGA, tó bá ṣàtijọ́mọ Ọ̀yọ́ State, ọmọ tiwa ni o.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá. Tí tèmi ní pé ohun tí mo jẹ wọ́n ni pé ń ṣàdúrà fún wọn.
Ó sì ṣàdéhùn pé.
Wàá ṣàdéhùn pé tó o bá débẹ̀ o, ibì kan ní Ṣèyí gbédé.
Lọ́rẹ́ ní Ṣèyí ṣàdéhùn fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ó sì múṣẹ.
Ó múṣẹ o.
Allahu Akbar.
Ó múṣẹ. Oh no, in fact, mo wò pé ìjọ kan mo bí léèrè, "Governor, báwo, níbo ló ti ń rówó tó fi ṣe Project yìí.
tó fi ṣe project báyìí?
Àwọn èèyàn kan sọ̀rọ̀ nípa ìjọba àpapọ̀ yìí pé wọ́n ń yáwó, owó tí wọ́n ti ń yá ti pọ̀ jù, owó tí wọ́n ti ń yá ti pọ̀ jù. Kò sí nǹkan tó bàdí tíjọba bá yáwó o, ṣùgbọ́n fi ṣe nǹkan tó jẹ́ pé ó wà productive. Tó bá yáwó lọ, bóyá lọ nílùú òkèèrè ni tàbí ní Nàìjíríà ní, kó fi ṣe nǹkan, irú nǹkan tí wọ́n ṣe lórí circular road yẹn, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí máa gbà tó ẹ̀, owó tí ó máa máa wọlé kò ṣe kékeré, because àwọn èèyàn tó ń wọ́ fẹ́ gba Ìbàdàn, tó wọ́n fẹ́ gba àárín Ìbàdàn.
Wọ́n pọ̀ jẹ́ tí ń gbanú Ìbàdàn lọ.
Ó gbàgbé tó gbanú Ìbàdàn lọ.
Ìbàdàn ó tún wá mọ̀ free.
So tẹ́ bá rí, is an economy development project. Ṣé ta ni ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn? And mo like his style ẹ̀ in the sense that tó bá fi timeline sí nǹkan, àfẹsí. Òun àtàwọn olóṣèlú, ẹ̀mọ olóṣèlú, tí wọ́n bá rí nǹkan jẹ, wọ́n ó sọ̀rọ̀ o. But mo máa ń sọ kankan nítorí accountant mi, statistics Sọ pé àwọn mélòó náà ní olóṣèlú. Ọ̀yọ́ State is close to almost 10 million people. Bó bá kó gbogbo combine gbogbo olóṣèlú Ọ̀yọ́ State papọ̀, wọn ò tó 200,000. Wọn ò tiẹ̀ kí ni mo 200,000, mo rò bí wọ́n tó 5,000.
Tó jẹ́ gbòógì olóṣèlú.
Olóṣèlú gbogbo Ọ̀yọ́ State through all the local government. Ìgbà tí ẹ̀yin olóṣèlú bá dẹ̀ sọ pé à ó ń ṣe sí ìlú, kò fẹ́yìn lówó jẹ nínú ìlú àti olóṣèlú, ta ló ṣe pàtàkì ní statistics ti wà nìyẹn o. Nǹkan táwa fi ń wò nìyẹn. Olóṣèlú abínú, but àwa rí nǹkan tí gómìnà yẹn ń ṣe, nítorí ẹ̀ la fi tì lẹ́yìn. Kọ́lọ̀ máa fi kú pa wá o.
Àmín.
Ohun tí Ṣèyí, ibi tí Ṣèyí bá dé, mi ò tí ì mọ nǹkan tí àwọn ará Ọ̀yọ́ ó dìbò, ẹni tí wọ́n ó dìbò fún o. Ṣùgbọ́n ẹni tó bá tún máa débẹ̀, kó bá wa gbé lárugẹ jù báyìí lọ.
Kó ju ibi tó wà yìí lọ.
Kó ju ibi tó wà yìí lọ. Ẹ a lè jẹ́ leader, ṣùgbọ́n àwọn ọmọ ìlú ni wọ́n mọ ẹni tó ń jẹ́ pé yes, ó ń ṣe fáwọn.
Bẹ́ẹ̀ ṣe máa ń lọ Àbújá ń gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ tí ẹ máa sọ fún ọ̀rẹ́ yín l'Àbújá pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ nígboro pé bàtà ń ta wọ́n lẹ́sẹ̀?
Mo sọ fún wọn o.
Ẹ ní lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ pé fúnjọba.
Ah, Ẹ mọ̀ pé wọ́n ti tí wọ́n bá ti gbà lórí àpèrè ìjọba yìí, wọ́n máa ń gégùn.
Wọ́n máa ń gẹ̀gùn ni.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn sọ wọn láti bá sọ̀rọ̀.
Ẹ máa sọ wọn láti bá sọ̀rọ̀ ni o, ṣùgbọ́n mo máa ń sọ wọn bá sọ̀rọ̀ náà. Ìgbà míì tí mi ò bá dẹ̀ tí ìbírí wọn bá sọ̀rọ̀, wọ́n ti mọ̀ tí mo bá ti bọ́ sórí afẹ́fẹ́, wọn á ní Olúgbọ́n á sọ o.
Ó tún bọ̀ o.
Ó ń bọ̀. Ó ní mò ń sọ bá a ṣe ń bọ̀ yìí, ebi ń pa àwọn aráàlú, ìjọba àpapọ̀ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Sáà kan wà tí mo gbọ́ yìí pé kínní ó le gógógó.
Tẹ̀bí ń pa àwọn èèyàn.
Ebi ń pa àwọn èèyàn gan. Ìgbà yẹn rice ń bọ́ sí, ó fẹ́ bọ́ sí 100,000 per bag. Mo lọ sí wọn lógo, ah, ààrẹ, ẹ jẹ́ á tètè wá nǹkan ṣe o.
Lórí ọ̀rọ̀ rice àti búrẹ́dì o.
lórí ọ̀rọ̀ rice O. Wọ́n mo gbọ́ pé bí mo ṣe rí sí, ó ti wálẹ̀, I think around 40,000, 41, 42. Àkọ́kọ́ tí mo lọ kí wọn náà, mo wà nínú record nínú afẹ́fẹ́. Ara nǹkan tí mo sọ náà ni pé mo àwọn náà, nǹkan tí wọ́n bá ń lẹ̀ ó kọjá agbára bí wọ́n ṣe rò lọ. Nǹkan ti bàjẹ́.
Nígbà náà.
Nígbà náà, gbà tí wọ́n kọ́kọ́ wọlé mọ. Nǹkan tí mo ń rọ gbogbo ìlú nígbà yẹn pé kí wọ́n mú sùúrù. Ah, wọ́n dẹ̀ wọ́n gbìyànjú, ṣùgbọ́n kí wọ́n túbọ̀ túbọ̀ gbìyànjú sí i, nítorí ebi ṣì ń pa àwọn aráàlú. Nǹkan tí mo lè sọ
Kábíyèsí, ìmọ̀ràn wo lẹ́wàá gbà wọ́n ìjọba àtijọba òkè àti tìsàlẹ̀?
Ìmọ̀ràn tí mo fẹ́ gba ìjọba òkè àti ìsàlẹ̀ ni pé kí wọ́n fi àwọn mẹ̀kúnnù, kí wọ́n fi síwájú gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe pátá.
Kí wọ́n fi mẹ̀kúnnù sókàn àyà wọn.
Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n fẹ́ dìbò, mẹ̀kúnnù ló fẹ́ dìbò, mẹ̀kúnnù ló fẹ́ dìbò. Wọ́n gbọ́dọ̀ ka mẹ̀kúnnù sí ẹ. Nǹkan ò rọgbọ bá a ṣe rò ó, ṣùgbọ́n àdúrà mi ní pé Ọlọ́run á fún wọn ní ọgbọ́n ìmọ̀ òye tí wọ́n á fi ṣe tí nǹkan á rọgbọ, nítorí òṣèlú tún ti dé o. 2027 ti ń bọ̀.
Ó ti kanlẹ̀kùn.
Ọba tó ṣe tìlú tòrò, orúkọ ẹ̀ ò ní parẹ́. Èyí tó ṣe tìlú òtòrò náà, orúkọ ẹ̀ ò ní parẹ́.
Kábíyèsí.
Ṣùgbọ́n àti ìjọba àpapọ̀ àti ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, kí gbogbo wa kí wọ́n jẹ́ ká kí wọ́n ṣe ètò dáa Fún mẹ̀kúnnù.
fún mẹ̀kúnnù. Ká fi mẹ̀kúnnù sókàn àyà wa.
Bẹ́ẹ̀ni.
Èmi tiẹ̀ rí i pé ẹ̀yin pàápàá jùlọ, bóyá torí ọba aládé tẹ̀ jẹ́ ni, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn yín púpọ̀, torí bọ́lọ̀ ń ṣe kẹ́yìn tó yìí,
Tí ẹ bá
Tẹ wá kó kúrò nílùú èbó, tẹ wá tẹ̀dó sáàrin àwọn èèyàn yín.
Tẹ ẹ bá débi tó bá máa fi dọwọ́ ọ̀rọ̀ lẹ́sìn, tí mo bá mo lè lo ọjọ́ 3 nínú palace torí mo ní company, ilé iṣẹ́ káàkiri. Màá tún lọ, màá wo ilé iṣẹ́ mi, màá wo business mi, owó á tún máa wọlé.
Láti fi tọ́jú àwọn èèyàn.
Ó bá jọjọ́ 3 yẹn ni mo lò lọ́sẹ̀ kan. Ibi báyìí ni gbogbo ẹ ní mọ ọba, ẹ ní mọ jòyè o. Màá kó ọtí sílẹ̀, màá ní mo ní màálù tó almost 30 something nínú palace. Mo ní crocodile.
Ẹ̀ ń sìn wọ́n ni?
Mo ń sìn wọn.
Ah, ah.
Gbogbo àwọn màálù mi ń bímọ. Màá dẹ̀ gbà mí, màá tún sọ pé ó yá, ẹgbẹ́ ẹran kí ló ń pẹ́, ẹran kan wá, a máa pa, a máa jọ máa mu, a máa jọ mo, inú wọn gbọ́dọ̀ dùn sí mi. Ibo DPO mi bíbá lòun náà máa jókòó sí, ó máa jókòó sí ẹgbẹ́ mi bíbá, gbogbo a máa jókòó, wọn a máa ṣe fàájì. Wọ́n lè ṣe fàájì pẹ̀lú mi títí di aago 11, ìgbà mi aago 12.
Kábíyèsí Ọlọ́run.
So nǹkan tí mo ọwọ́ ìgbà tí mo bá ní time pẹ̀lú wọn, máa spend quality time láti fà wọ́n mọ́ra, láti fi ìfẹ́ hàn. Ibẹ̀ náà eléyà sọ pé òun ní nǹkan kan, òun ní di problem, òun ní problem báyìí, òun ní problem báyìí, bá ṣe ń jọ ń yí mọ́ra wa ni.
Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé lórí ọ̀rọ̀ ààbò?
Kò sí, gbogbo ìgbà ọ̀rọ̀ ààbò jẹ́ nǹkan tó jẹ́ pé number one priority. Nítorí ẹ̀ ni mo máa ń make sure pé DPO mi àti DSS ní local government, wọ́n ń bá mi sọ̀rọ̀ kí gbogbo ọ̀sẹ̀. Mo bá kò sí ní nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á ti pè mí. Màá dẹ̀ wo nǹkan tí then àwọn Àmọ̀tẹ́kùn náà, wọ́n ń ṣiṣẹ́ Ribiribi.
ribiribi.
Ọlọ́run tiẹ̀ fi Àmọ̀tẹ́kùn kẹwàá ní agbègbè yìí. So gbogbo ààbò yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé mo máa ń mú local àmúdẹ̀ máa ń sọ fún àwọn baálẹ̀ mi, kó o tó talẹ̀, wojú ẹni yẹn dáadáa, àbí kó o gbọ́dọ̀ mú wá fún mi.
Tẹ screen ẹ̀.
Kí n screen ẹ̀, nítorí àti lọ talẹ̀ fún àjòjì tó máa wá gbàbọ̀dẹ̀ fún wa lò.
Kábíyèsí, adúpẹ́, adúpẹ́ pé òkun ó ti fẹ́ẹ̀ tó wákàtí kan táwọn àti kábíyèsí ti mú nǹkan lẹ̀. Bàbá sì dúró dọ̀la. Kábíyèsí ò ní fi kan pé méjì gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n àtẹni tí a lè pè wọ́n ní ògbóǹtarì ìtalẹ̀mú ọba nílẹ̀ Yorùbá. Àwọn ìtalẹ̀mú ọba, wọ́n mọ̀ tán, wọ́n mọ̀ fa, wọ́n mọ̀ gbogbo nǹkan, ọ̀rọ̀ ó sì yé wọn yékéyéké. Mo kí yín, ẹ kú àyè bẹ̀.
Ẹ ṣé.
Ẹ pẹ́ fún ẹ̀mí yín ogun o.
Ẹ ṣé, olóòtú.
Àmọ́ rí yín bá o.
Ẹ ṣé.
Ẹ kú kalẹ̀.
Ẹ jẹ́ kí n wá orin wa níbí ni pé láyé Olúgbọ́n mo máa dógbòrùn méje, ẹ ò máa fìwé lórin. Láyé Àrẹ̀sà mo dábòrùn mẹ́fà, ẹ ò máa fìwé lórin. Láyé Olúṣọlá Àlàó mo ra kókò, mo ra rán, mo ra sanyán, bàbá sọ àfọlẹ́. Ẹni pélé yìí ò dùn, ẹ pé kó gbẹ́rù kó lọ àfọlẹ́.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ́ fún ẹ̀mí yín ogun.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú àyè bẹ̀.
Ẹ ṣé.
Ẹ kú gbìyànjú.
Ẹ ṣé, God bless you.